Pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ni ó san? Ẹ gbọ́, ṣé ẹ ti gbọ́ bí tán ti jẹ owó sàrí? Ọmọ kan mà ní o, ó pàdé ọmọ ẹ lórí Facebook, a sì dínàdúrà. Mo ní mo like rẹ̀, òun náà sì lóun like mi. Ọmọ yìí, owó tó ti gbà lọ́wọ́ mi ó ti ju 500,000 lọ. Bí mo ṣe ń fún ni mo ṣe ń fún ìyá rẹ̀ ni mo ṣe ń fàbúrò. N sì sí n rí pátá rẹ̀ rí, bóyá green ni o, bóyá funfun ni o, n ò rí rí. Ó kàn ń gbowó mi ni. Bélédùà ṣe mú nu, ó ṣe pè mí lálẹ́ àná nù, ó lóun ní ìdí owó 50,000. Mo bá ní n lè send owó mi, mo ṣe máa ń bọ́ send ti tẹ́lẹ̀, n ò ráyè sọ wá sílé mi. Bó ṣe wá nù, ó sì mọ́ mọtí. Mo ṣe bá rọtí sílẹ̀ ni mo ti rọ́ yó báyìí, wọ́n fẹ́ dú ọmọ ìpa. Bílíkísù, ah, bó o ní o?
Ó sá, ó sá.
Ah, yóò dáa fún ọ.
Ojú yín rè láti lè jọ.
Ah, ah, ọmọ tó san.
Ó sá.
Ah, Kí ni mò ń ṣe ọ́ ná?
Ẹ ǹlẹ́.
O wálé mi lónìí.
Ah, ó sá.
Ó kì í fẹ́ wálé mi, ó kàn máa bá mi sọ̀rọ̀ lórí tẹlifóònù. Kí ni í ṣe ọ́? Mo nífẹ̀ẹ́ rẹ̀.
Ẹ nífẹ̀ẹ́ yín náà, ìráyè ni owó òun náà ni mo torí rẹ̀ wá ní kí n sì ṣe wá wá.
Ṣé táìmù?
Ẹ jọ, kí ni àsìkò ní wákàtí ọwọ́ iná?
Ah, a wà ní 5, aago 5 láwa.
Aago 5?
Bẹ́ẹ̀ni.
Yín sì dúró díẹ̀ sí. Àmọ́ ẹ má gbàgbé owó òun. Owó òun
Wọ́n fún ọ jù bẹ́ẹ̀ lọ.
Tẹ́ ẹ bá fẹ́ nífẹ̀ẹ́ yín, ẹ gbọ́dọ̀ fún 5,000 ń tẹ́tẹ́ fẹ́ fi lé lórí.
Wọ́n fún ọ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n fi lé, ilẹ̀ ò tí ì sùn, ilẹ̀ ò tí ì sùn, a wà láago 5.
Ń lọ sùn díẹ̀.
Ẹ lọ́ọ̀rẹ́ nájú.
Tó bá sì di wákàtí 2 kẹ́ ẹ pè mí.
Wọ́n pè ọ́.
Ẹ pé tá sí ọ.
Wọ́n pè taxi, taxi ní ọ̀gbẹ́ ọ.
Ẹ má gbàgbé owó yẹn.
Wọn ò ní gbàgbé, yóò dá fún ọ. Lọ́ọ̀rẹ́ rẹ jú díẹ̀, yóò dá fún ọ. Kí ni mo sọ? Wọ́n fẹ́ dún ọmọ yìí pa, wọ́n na wọdẹ, wọ́n na wọya. Ó ti gbowó mi gbó, mo ti rọ́ yó, mo ti rọ́ lọ́tí yó, ọtí yó. Ẹ̀yin obìnrin tó jẹ́ wípé ẹ̀yin ó mọ gbowó lọ́wọ́ ọkùnrin ni, ẹ sì ní jẹ́ kọ́kùnrin kó débẹ̀, ẹ fi tiẹ̀ sàrí kọ́gbọ́n. Wọ́n na wọ ọmọ yìí, wọ́n na wọdẹ, à òòṣà ó na wọya, òòṣà ó ba lé iṣẹ́ jẹ́. Ẹ̀yin ti rí bí tán ti gbowó sàrí. Ṣé ẹnìkan lè náwó sà? Àwọn òòṣà ló bá mi tì wá nú ilé mi. Ẹ̀ wọ́n tì wá nú ilé mi ni lẹ́nìí. À wọ́n ba lé iṣẹ́ jẹ́.